Ojú episode 22 rèé. Ẹ ṣé bí ẹ ṣe ti ń bá wa bọ̀ pẹ̀lú ìtàn yìí. Ẹ jẹ́ àtúkà ńlẹ̀. Bí MC ṣe pé Tọ́lání láti wá bá ẹnì kejì rẹ̀ tó ṣe ipò kíní ya fọ́tò. Tọ́lání dìde tẹ̀ríntẹ̀rín tayọ̀, ó gbẹ́sẹ̀ rẹ̀ ní kọ̀ọ̀kan, ó dé ọ̀dọ̀ Ojú. Àwọn méjèèjì fi ẹ̀gbẹ́ kọ ara wọn. Tọ́lání fi ọwọ́ rẹ̀ kejì di ọwọ́ Ojú mú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin fún wọn: "Ẹ dìde fáláṣeyọrí, stand up," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn ń yà wọ́n lọ́tùn lósì. Gbogbo àwọn èèyàn lóríṣiríṣi tó jẹ́ wípé wọ́n gbé oríṣiríṣi ohun tó fi ń ya èèyàn wá, wọ́n sún síwájú, wọ́n ń yà wọ́n lọ lọ́tùn lósì. Lẹ́yìn náà, MC ní kí àwọn ọ̀gá ilé ẹ̀kọ́ méjèèjì kí wọ́n mú àsíá ilé ẹ̀kọ́ wọn lọ́wọ́, kí wọ́n dúró sí ẹ̀yìn akẹ́kọ̀ọ́ tó wá láti ilé ẹ̀kọ́ wọn. Gbogbo wọn sì ṣe bẹ́ẹ̀. Lójijì ni Tọ́lání bẹ̀rẹ̀ sí ní gbọ̀n bí ìgbà tó bá fi ohun tí mò ń gbọ́n ní jìgìjìgì báyìí wọ́n fi sí i lára. Ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n jìgìjìgìjìgìjìgìjìgì. Ẹ̀rù bà gbogbo àwọn èèyàn. Wọ́n kọ́kọ́ rò wípé Tọ́lání ń jó ni lákọ̀ọ́kọ́. Àwọn kan tún pàtẹ́wọ́ lásìkò tí ọmọ yìí ń gbọ̀n wípé bóyá ayọ̀ tó kúnnú rẹ̀ tó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ ló jẹ́ kó mú ijó rẹ̀ láti bí gbígbọ̀n rìrì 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 rìrì. Ṣùgbọ́n lẹ́yìn bí ìṣẹ́jú àáyá 4, torí wípé gbígbọ̀n eléyìí ti kọjá bẹ́ẹ̀, ẹnu ẹ̀ pàápàá náà ń gbọ̀n, àwọn ọ̀rẹ́ jáde síta ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ó ṣubú lọ sẹ́yìn. Ṣé bí wọ́n ti pe ọ̀gá ilé ẹ̀kọ́ tí ń ṣe ìyá rẹ̀ àti píríncípà tí wọ́n ti wà lẹ́yìn. Píríncípà sọ àsíá ilé ẹ̀kọ́ dànù. Gbogbo àwọn tí ń yá èèyàn tó yẹ kó gbé kámẹ́rà kalẹ̀ kí wọ́n sáré sí ọmọ oníkálukú wọn bá tún gbé kámẹ́rà síwájú. Ṣẹ̀sì mọ̀ wípé káàkiri àgbáyé ni wọ́n ń wo ọmọ yìí. Bí ọmọ yìí ṣe ń ṣubú lọlẹ̀ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn tí ń ṣe ìtọ́jú tí wọ́n ti wà nítòsí sáré súnmọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe pẹ́pẹ́ fúrú ìtọ́jú fún un. Ìyá rẹ̀ bẹ̀rẹ̀ sí ní wa omi lójú, kódà kò wá sọ́kàn ìyá rẹ̀ pé kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Píríncípà náà pàápàá wò pé kí ló ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí bá oníkálukú lójijì. Oníkálukú gbàgbéra. MC pàápàá ò mọ ohun tó lè sọ mọ́ lásìkò náà. Ohun tó ní kálukú da ojú bò náà ní Tọ́lání. Bẹ́ẹ̀ ni wọ́n ń pè Tọ́lání, Tọ́lání. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbìyànjú oríṣiríṣi. Àwọn kan ń gba, àwọn kan bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi fún un. Bí wọ́n ṣe gbé Tọ́lání rèé. MC gbìyànjú láti dá ètò yìí padà nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń wo ètò yìí káàkiri àgbáyé. Ó gbìyànjú àti dá ètò yìí padà, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ Ojú Ọlápé tẹ̀lé Tọ́lání. MC wa ń sọ wípé, "Dákun Ojú, o ní láti padà wá. Ẹ jẹ́ kí a parí ètò yìí bákan nítorí gbogbo àgbáyé ni ó ń wò ó." MC kọjú sí kámẹ́rà, ó ní, "Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé tí ẹ̀ ń wo ètò yìí, ó jọ wípé bóyá ìdúró pẹ́ jù àbí wàhálà tí àwọn ọmọ yìí ti ṣe, ẹ̀mọ̀ wọ́n ti ń ka ìwé bọ̀ ó ti pẹ́, bóyá ó ṣe ìpalára díẹ̀ fún ọpọlọ rẹ̀ àbí fún nǹkan kan ṣá ní ìrètí a rí i, ṣùgbọ́n à á gbìyànjú ká dá ètò náà padà ká tiẹ̀ mú wá sí òpin. Ẹ ṣé." Ó gbìyànjú àti pé Ojú pé Ojú, ó ní láti padà wá. Gbogbo àsìkò tí à ń sọ yìí, ìyá Ojú, àbúrò bàbá Ojú, bí ìgbà tó jẹ́ pé nǹkan kan so wọ́n mọ́lẹ̀ ni. Kìdẹ́ ń ṣe wípé nǹkan kan so wọ́n mọ́lẹ̀, ṣùgbọ́n ìjáyà òjijì, shock, ló mú wọn. Lójijì, ìyá Ojú dìde, ó sáré tẹ̀lé ọmọ rẹ̀, ó fa ọmọ rẹ̀ padà, ó ní, "Ojú, padà wá síbí náà, wọ́n parí ètò yìí." Gbogbo àsìkò tí ọ̀rọ̀ yìí ń lọ, ìyá Ojú àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn kan náà, wọ́n gan mọ́ orí ìjókòó ni. Wọ́n mọ ohun tí wọ́n lè mú, wọ́n mọ ohun tí wọ́n lè sọ, wọ́n mọ ohun tí wọ́n lè ṣe. Ẹ sì wá wò ó, ìmọ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tí nǹkan bá dé báyàn lójijì ńgbà míì, èèyàn ò ní rántí ara rẹ̀. Ìyá Ojú fọmọ rẹ̀ padà. Mo mọ̀ wípé ara ta ẹ́ wípé kí ló lè ṣe, torí o ti mọ̀ ọ́ ti pẹ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe. Wọ́n mú Ojú padà wá. MC ní, "Ah, ẹ ṣé, madam." MC gbìyànjú àti kóra rẹ̀ jọ. Ó sọ fún àwọn èèyàn, "Ẹ jókòó, ẹ fi ọkàn balẹ̀. Ẹ̀ á jẹ́ wípé wàhálà ìwé kíkà àti ìdààmú tí àwọn ọmọ yìí ti ṣe lórí ètò yìí látìgbà tí ètò yìí ti bẹ̀rẹ̀ ló máa fẹ́ẹ́ ṣokùnfà.
Irú ohun tó ṣẹlẹ̀ sí ọmọ yìí, ẹ má ṣèyọnu, àwọn dókítà tí ń bójútó ohun tó ṣe ọmọ náà. Ṣebí síwájú àsìkò yìí, gbogbo bí ètò yìí ṣe ń lọ, ara vice principal àti principal àti àwọn olùkọ́ tí wọ́n wá láti ilé ẹ̀kọ́ Tọ́lání ò balẹ̀ mọ́ látàrí ohun tó ṣẹlẹ̀ sí màmá. Ṣùgbọ́n wọ́n ń fi ọkàn sí pé kí a tiẹ̀ parí ètò yìí ká tó lọ sílé ìwòsàn láti lọ bèrè pé kí ló ṣe màmá, sóyè inú ní ń dà wọ́n láàmú ni. Kó tó wá di wípé Títọ́lání tó wá wọlé. Gbogbo àwọn tó ń bẹ lórí ìjókòó ní abala ibi tí Tọ́lání jókòó sí pátá ni wọ́n tẹ̀lé àwọn dókítà lọ ilé ìwòsàn, kò kù ẹnì kankan báyìí. Àwọn tó kù nínú họ́ọ̀lù náà ni àwọn tó tẹ̀lé Ojúọlápé wá àti àwọn tó wá wòran lọ́tùn lósì àti àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń bá iléeṣẹ́ amóhùnmáwòrán yìí ṣiṣẹ́. MC ní ẹ ṣeun fún sùúrù yín àti bí ẹ ṣe ti ń bá ètò yìí bọ̀ láti àárọ̀. Ó kọjú sí kámẹ́rà láti bá àwọn tìlé sọ̀rọ̀. Lẹ́yìn náà, MC ní a ní láti sáré mú ètò yìí wá sí òpin. A tiẹ̀ dúpẹ́ wípé èyí tó jù nínú ètò yìí àti ṣe síwájú. À á fún ojú ní àǹfààní láti sọ̀rọ̀ níwọ̀nba ráńpẹ́ kó tó di wípé a pe àwọn kọ̀ọ̀kan kí wọ́n ṣe àdúrà ìparí fún wa. Nígbà tí ojú gba microphone, ó kọ́kọ́ dákẹ́ lọ, ó ń wò, kò sọ̀rọ̀. Gbogbo hall pa rọ́rọ́. Ojú ní mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mọ ohun tí ẹ̀dá ò mọ̀. Mo wá ń bẹ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ mọ́mì àti dádì, ṣe mọ ìsọ̀rọ̀ sí ọmọdé, mọ́mì àti dádì lórí ìjókòó yìí, ẹ bá mi fi ọkàn yín ṣàdúrà fún Tọ́lání. Ohunkóhun yòówù tí yóò bá máa dà á láàmú ní àgọ́ ara rẹ̀, kí Ọlọ́run bá wa mú un lára dá, nítorí kò rọrùn láti dé ìpele tó dé yìí. Ọ̀rọ̀ yìí mú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ abiyamọ lẹ́mìí. Ó ní ìyá kan nínú ọgbà iléeṣẹ́ amóhùnmáwòrán yìí tó máa ń bá wọn gbálẹ̀. Ìyá yìí sì ní ọmọ ọmọ kan tí wọ́n mú tì í bákan náà. Ọmọ yìí jẹ́ ọmọ ọdún 6 tó ń lọ sí ọmọ ọdún 7. Gbogbo àsìkò tí ètò yìí ti ń lọ lọ́wọ́ ni ọmọ yìí ti ń sọ fún ìyá rẹ̀ lábẹ́lẹ̀ wípé tá a bá ti ṣe tán, ó wù mí láti lọ fọwọ́ kan ọmọ tó wà lọ́ọ̀kan tó ń jẹ́ ojú yìí. Ṣebí ojú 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 ni MC ń pariwo pẹ̀lú Tọ́lání ní bí ètò ṣe ń lọ. Àsìkò tí MC wá sọ̀rọ̀ tán yìí, àsìkò tí ojú wá sọ̀rọ̀ tán yìí, ìyá yìí wá sọ wípé ah, tá a bá ti parí, bóyá ká lọ síbi tí ilé ìwòsàn yẹn wà, ṣé wàá lọ ṣàdúrà fọmọ tára ẹ̀ ọ̀yà? Ó ń béèrè lọ́wọ́ ọmọ ọmọ ẹ̀ kékeré. Ọmọ yẹn wá sọ wípé èmi kọ́kọ́ fẹ́ ṣàdúrà fún ilé tó wà lọ́ọ̀kan yìí, ojú, mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà fún torí mo nífẹ̀ẹ́ sí, inú mi dùn àwọn ẹ̀bùn tó gbà yẹn, ó dàbí kó jẹ́ pé èmi ni mo mọ̀wé bẹ́ẹ̀ tí mo sì gba irú ẹ̀bùn bẹ́ẹ̀. Ọmọ sọ ọ́ ní bó ṣe lè sọ. Ìyá náà wá ní ẹ èmi ti fọkàn ṣàdúrà fún ọmọ tára rẹ̀ ò yá, mo dẹ̀ fẹ́ kí wọ́n náà ṣàdúrà fún ọmọ náà ṣàdúrà fún. Nígbà tí wọ́n ṣe àdúrà parí, oníkálukú wa ń bá Ojúọlápé ya fọ́tò lọ́tùn lósì pẹ̀lú ìyá rẹ̀. Ìyá rẹ̀ ṣáà rí wípé òun mọ̀ ọmọ òun sọ́dọ̀. Láàárín kan, ìyá tá a sọ pé ó máa ń gbálẹ̀ iléeṣẹ́ amóhùnmáwòrán yìí náà dìde. Ó ní wàá lálùbáríkà o, wàá ṣe oríire o, ẹ sáà mọ àwọn ìyá òun lọ́tùn lósì. Ọmọ yẹn náà wá súnmọ́ ojú, ó wá dì mọ́ ojú. Kò ń ṣe òun náà ni ọmọ àkọ́kọ́ o tó wá dì mọ́ ojú. Àárí àwọn ọmọ míì tí wọ́n ju Ojúọlápé gan pàápàá lọ́jọ́ orí tó jẹ́ akẹ́kọ̀ọ́ tí àwọn náà wà nínú họ́ọ̀lù yìí tí wọ́n wá dì mọ́ àwọn míì bá ya fọ́tò. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ ọmọ ọdún 6 sí ọmọ ọdún 7, ó dì mọ́ ojú, ó wo ojú rẹ̀, ó ní mo fẹ́ dàbí ẹ̀ tèmi náà bá dàgbà. Ojú wa ní kódà ó lè jù mí lọ, o ní láti fi ojú sí ẹ̀kọ́ rẹ̀. Tó o bá fojú sẹ́kọ̀ọ́ rẹ̀, wàá ga ju èmi lọ. Àti pé èmi pàápàá ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ibi tí mo wà mo ṣe mọ̀, mi ì tí mọ̀ bí tọ́lọ́run mú mi lọ. Ó wá rẹ́rìn sí ọmọ náà. Ọmọ náà wá ní sọ orúkọ rẹ̀, ó ní Tútù Adétutù ní orúkọ mi. Ó wá nawọ́ sí màmá, ìyẹn ìyá ìyá rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń bọ́ sọ̀kalẹ̀ láti lọ jókòó pé ìyá ìyá mi ló ń lọ. Ojú wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé kíláàsì wo ló wà àti pé ilé ìwé wo ló ń lọ. Ọmọ náà wá ní à ilé ìwé tóun lọ tẹ́lẹ̀ ní ibi tí ìyá òun wà ní ìpínlẹ̀ míì, kì í ṣe Àbújá, pé ṣùgbọ́n ńgbà tí owó ò sí lọ́wọ́ ìyá òun, níyà òun wá mú òun wá sọ́dọ̀ ìyá àgbà. Ìyá àgbà sì sọ pé tóun bá gba owó oṣù eléyìí tá a wà yìí, wọ́n á fi òun sílé ẹ̀kọ́. Ọ̀rọ̀ yìí wọ ojú lára, ó ní ẹ̀ ṣé pé ńgbà tó ti dọ́dọ̀ ìyá àgbà o ò tí ì lọ ilé ẹ̀kọ́? Ọmọ náà ní ẹ̀ wípé ìyá àgbà sọ pé tá bá ti fẹ́ padà wọlé, wíwọlé tuntun tó fẹ́ wọlé, òun á lọ ilé ẹ̀kọ́, pé inú òun sì ń dùn. Bí ojú ṣe sọ fún ìyá rẹ̀ wípé kí ìyá òun bá òun súnmọ́ ìyá àgbà òun kó béèrè account number ẹ̀. Ìyá rẹ̀ ní kí ló fẹ́ fi ṣe? Ó ní kó ṣáà béèrè account number. Bí ìyá rẹ̀ ṣe bá màmá rẹ̀, ó ṣàlàyé pé ọmọ yín tẹ́ ẹ wá ṣàdúrà fún sí ní kí n gba account number o. Inú ẹ̀ sì dùn. Ojú tó wá gba nọ́mbà ìyá náà.
Nígbà tí ìyá rẹ̀ gbà tó dé, ọmọ òun sì ń bẹ lọ́dọ̀ Ojú o. Ètò ń lọ lọ́tùn lósì, àwọn kan ti ń dìde lọ, àwọn kan ń sáré padà sílé ìwòsàn, àwọn kan lóríṣiríṣi bẹ́ẹ̀. Ọmọ yìí wá ń sọ fún Ojú wípé, wò ó, mo bẹ̀ Ọlọ́run kọ́lọ́run bá mi wà pẹ̀lú Ojú ní àtiwọ́ náà. Ojú ni mo ti gba account number sórí àwọn owó tó gbọ́ pé wọ́n fẹ́ fún mi yẹn, tó bá ti fún mi, màá fún ẹ lówó tó jẹ́ pé ìwọ náà fi lọ school láti ìsìn tó wà yìí tí wàá fi dé ilé ẹ̀kọ́ secondary. Ó ọmọ yẹn wá ní ẹ́ ah, owó yẹn máa pọ̀ gan-an. Ojú ní Ọlọ́run máa ṣe ń rọrùn, màá dẹ̀ máa pè, èmi àti á máa sọ̀rọ̀. Bó ṣe wá dìmọ̀ Ojú, bó ṣe wá fẹ́ dìmọ̀ Ojú, ṣe mọ̀ yín pé Ojú ga jùlọ, Ojú wá bẹ̀rẹ̀ pé kóun lè dìmọ̀. Bẹ́ẹ̀ ni atẹ́gùn gbé bóyá bíi pépà, bóyá bíi ewé kékeré kan, ó gbé wá lásìkò náà. Àsìkò tó Ojú bẹ̀rẹ̀ yìí, nǹkan tí atẹ́gùn gbé yẹn náà, ó fò orí Ojú kọjá, ó sì fò lọ. Mọ̀ pé tátẹ́gùn bá fẹ́, bóyá fáànù kan fẹ́, àbátẹ́gùn púpọ̀ kan fẹ́ wá látòjú wíńdò, kò sẹ́ni tó mọ ibi tí bóyá pépà ni o, bóyá àwọn ohun tó fún wọn jẹ nínú họ́ọ̀lù ni, kò sẹ́ni tó mọ ohun tó ṣàjẹ́. Ó sáà fò. Àsìkò tó wá fò lọ yẹn, ọmọ yẹn wá di ojú mú, ó di ọrùn Ojú mú mọ́ra ẹ̀. Ojú jà sọ pé, "Fóònù mi sílẹ̀, fóònù mi sílẹ̀." Ojú ò mọ̀ wípé ọmọ yẹn ò fẹ́ kí pépà yẹn ó gbà. Ó wá sọ wípé pépà kan fò kọjá lórí ẹ̀ ń sinmi, ìfẹ́ kó gbá ẹ ní orí, mo ṣe di ọrùn ẹ mú. Ó wá rẹ́rìn, ó di mọ̀mọ́ náà dáadáa. Báyìí ni ọmọ yìí ṣe fi Ojú sílẹ̀. Ó ní ó dàbọ̀, wọ́n padà jókòó. Ọmọ yìí wá padà wá bá Ojú, ó ní, "Ojú, wàá máa lọ sílé ńsìn, wàá máa lọ sílé ńsìn." Ojú ni mo máa lọ, pé àwọn elétò la ṣì ń dúró dè, wọ́n fẹ́ fún màmí ní nǹkan kan. Ọmọ náà tún ní wàá máa lọ sínú ọkọ̀, dìde, wàá máa lọ sínú ọkọ̀. Bó ṣe ń sọ yìí, ìyá Ojú ń gbọ́, àbúrò bàbá rẹ̀ náà ń gbọ́. Ah ah, Ojú ni ó dáa, mo ti gbọ́. Àbúrò bàbá Ojú wá wo ọmọ yìí bó ṣe ń lọ. Ó ní, "Ìyá Ojú, ẹ jẹ́ kí èmi àtOjú máa lọ sínú ọkọ̀. Ohun tí àwọn elétò bá fẹ́ fún yín, gbogbo ìwé tó náà fẹ́ gbé fún ẹ̀yin, ẹ̀gbà kẹ́ máa bọ̀. Bí àbúrò bàbá Ojú àtojú ṣe ń dìde tí wọ́n ń rìn lọ sí ẹnu ọ̀nà, àwọn kan náà ṣì ń kí wọn lọ́tùn-ún lósì. Ìyá Ojú náà dìde, ó súnmọ́ ọmọ yìí láti fún un lówó, pé bóyá ó fẹ́ kójú fóun lówó ló ṣe ń ṣe àtẹnumọ́ èyí tó ń kọ lẹ́nu, tó ń sọ ọ̀rọ̀ yìí di orin. Ní fáànù tó ń bẹ lókè ibi tí Ojú jókòó sí gẹ́lẹ́, fáànù olówó iyebíye, àfi pẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ wọ́ì ló jábọ́ sí déédéé ibi tí Ojú ti dìde. Eléyìí jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sáré síbẹ̀ pé kí ló ṣẹlẹ̀, madam, ṣé kò ṣe yín léṣe? Ìyá Ojú pàápàá, ẹ̀rù bà á, ara rẹ̀ dìde pé àà, àga tí fáànù yìí ṣubú lé lórí, ó ha ara igi ohun tó gé e lẹ́gbẹ̀ẹ́ gidi, nítorí fáànù yìí ń ṣiṣẹ́ lọ́wọ́ lásìkò tó jábọ́. Àwọn elétò sáré síbẹ̀, wọ́n gbé fáànù. Àwọn kan ní, "Ah, ó ti ń give sign yẹn o, ẹ kúkú mọ àwọn electrician tó ń bá bẹ̀, wọ́n ti ń give sign yẹn o, àbí nǹkan kan àbí nǹkan kan." Inú wọn ṣàdùn wípé àwọn àlejò wọn ti dìde kúrò ńbẹ̀. Ìyá Ojú wa dúró, wá ń wò wípé ah ah, ọmọ yìí náà dúró, ẹ̀rù bá òun tẹ̀rù tó ń wò pé ah ah, kò yé òun náà. Ló bá ní ah, ìyá Ojú náà ní ah. Ìyá Ojú gbìyànjú àti wojú ọmọ bí ọmọ yẹn máa sọ̀rọ̀ wípé ṣé mi sọ fún yín, ṣùgbọ́n ọmọ yìí ò sọ nǹkan kan. Ọmọ yìí kàn lanu kalẹ̀ pé ah ah. Báyìí ni ìyá Ojú ṣe ó lọ bá àwọn elétò, ó ṣàlàyé fún wọn wípé àwọn nǹkan tó fẹ́ fún wa ń kọ́. Wọ́n gbé àwọn kan tó ti wà ńlẹ̀ fún wọn, pépà náà ní gbogbo àti envelope. Wọ́n wá lé ìtókù, wọ́n máa rí alert àtàwọn tó bá yẹ pé máa send sí mail lóríṣiríṣi. Báyìí ni wọ́n ṣe bọ́ sínú ọkọ̀. Ó ní ọkọ̀ kan tí wọ́n ti pè tí yóò gbé wọn lọ sí airport. Àti secretary àti director àtàwọn olùkọ́ tó wá láti ilé ẹ̀kọ́ Ojú, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun lóníkálukú ń sọ tí wọ́n fi ń bọ́ sínú mọ́tò wọn níkọ̀ọ̀kan. Bí wọ́n ṣe ń dìde tí wọ́n ń lọ báyìí, Ojú wa ń sọ fún ìyá rẹ̀ wípé òun ò lè lọ báyìí, kí wọ́n gba òun láyè kí òun lọ sí ilé ìwòsàn láti lọ rí Tọ́lání, òun fẹ́ ṣàdúrà fún ìyá rẹ̀. Ní ah, tọ̀, ó dà, kò burú. Bí wọ́n ti ṣe bọ́ọ̀lẹ̀ rèé, ìyá Ojú, àbúrò ìyá Ojú àti Ojú fúnra rẹ̀, wọ́n kọrí sí ilé ìwòsàn tí wọ́n ní Tọ́lání wà. Wọ́n ti ń lọ, bí ọmọ kékeré ṣe sáré wá nìyẹn, ó ní lọ sílé, wá máa lọ sílé. Ìyá Ojú ní ìwà tọ̀rẹ́ ọ̀rẹ́ yìí ṣá. Ojú ní ẹ mò ń lọ sílé, mo fẹ́ lọ kí ẹni tó wà nílé ìwòsàn. Bó mọ ìṣe ní rárá, kò ní lọ, pé kó máa padà sílé, pé máa kí wàá máa kí ń jọ mi, pé kò ń ṣe òní. Ìyá ọmọ ìwà ní tiẹ̀ ti pọ̀ jù, aláwo mọ́ ni ẹ. Ìyẹn ìyá ọmọ kékeré tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Bọ́mọ ìṣe wa ń ṣe bí wà tó jẹ́ pé wọ́n rán sójú ni, tójú bá ti gbẹ́sẹ̀ kan wá ní ò ní lọ, padà sínú ọkọ̀ jọ. Ojú ọtún ní ooo, Adétutù jọ.
Ọ̀rẹ́ mi ni ẹ ṣe mọ̀ pé ọ̀rẹ́ mi ni ẹ, ṣé ò fẹ́ kí n bẹ́ẹ̀ ṣeré mọ́? Adétutù ní wàá bá mi ṣeré, padà sínú ọkọ̀, padà sínú ọkọ̀. Bó ṣàṣe wá ń ṣe bí wà tó yẹ pé ẹ̀gbọ́n àtàbúrò ń ṣeré pa. Àbúrò bàbá ojú dúró ní, Adétutù, ṣé eré lélẹ̀ àbí kí ni? Ọmọ náà ní ẹni kó padà sínú mọ́tò. Ah, bí ìyá ẹ̀ sọ pé ó dà, kò burú, já padà sínú ọkọ̀. Wọ́n sì padà sínú ọkọ̀. Lọmọ ìbá jókòó sí ẹ̀gbẹ́ ibi àtiwọlé inú hall yìí, ló ń ṣọ́ ojú bí ìgbà tó jẹ́ pé nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìyá ẹ̀ sì ń sọ nísọ pé ọ̀rẹ́ ẹ̀ tipátipá tó kọ̀ wá rí lọ́sàn-án ọgbọ̀n yìí, bó bá ti lọ ká sáré bọ́lẹ̀ lọ kí ẹni tó ní afẹ́ lọ kí. Díndín 40 ìṣẹ́jú, ọmọ yóò dìde nínú ibi tí wọ́n ti ń wò nínú ọkọ̀ tó gbé wọn wá, tó fẹ́ gbé wọn padà sí airport. Níyà ọmọ yìí ti wá bá Adétutù tó sì ń nà wípé ó yá, ká máa lọ́lé. Ọmọ ìbá bẹ̀rẹ̀ sí ní sá káàkiri. Ó ní irọ́, pé tí ọkọ̀ ojú ò bá kú òǹbí, òun ò ní lọ́ọ́lé. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn èyí? Ẹ tẹ̀síwájú sí episode 23. Ọba òkè, títóbi rẹ, kábíyèsí. Ẹ dákun, ẹ bá a máa love, kẹ́ máa like, kẹ́ mọ̀ sí ẹ̀ ẹ sí.